Ìfihàn orí 2. Sí áńgẹ́lì ìjọ ní Éfésù kọ̀wé. Nǹkan wọ̀nyí li ẹni tí ó mú ìràwọ̀ méje náà lé ọwọ́ ọ̀tún rẹ̀, ẹni tí ń rìn lí àárín ọ̀pá wúrà fìtílà méje náà wí pé, Èmi mọ iṣẹ́ rẹ, àti làálàá rẹ, àti ìfaradà rẹ, àti bí ara rẹ kò ti gba àwọn ẹni búburú, àti bí ìwọ sì ti dán àwọn tí ń pe ara wọn ní àpọ́stélì tí wọn kì í sì ṣe bẹ́ẹ̀ wò, tí ìwọ sì rí i pé eléke ni wọ́n, tí ìwọ sì faradà ìyà, àti nítorí orúkọ mi, tí o ti fi àyà rán, tí àárẹ̀ kò sì mú ọ. Ṣùgbọ́n èyí ni mo rí wí sí ọ pé ìwọ ti fi ìfẹ́ rẹ ìṣáájú sílẹ̀. Nítorí náà, rántí ibi tí ìwọ ti ṣubú, kí o sì ronúpìwàdà, kí o sì ṣe iṣẹ́ ìṣáájú. Bí kò bá sì ṣe bẹ́ẹ̀, èmi ó sì tọ̀ ọ́ wá, èmi ó sì ṣí ọ̀pá fìtílà rẹ kúrò ní ipò rẹ̀, bí kò ṣe bí ìwọ bá ronúpìwàdà. Ṣùgbọ́n èyí ni ìwọ ní, pé ìwọ kórìíra iṣẹ́ àwọn Nikolítánì, èyí tí èmi pẹ̀lú sì kórìíra. Ẹni tí ó bá lí etí, kí ó gbọ́ ohun tí Ẹ̀mí ń sọ fún àwọn ìjọ. Ẹni tí ó bá ṣẹ́gun ni èmi ó fi èso igi ìyè nì fún jẹ tí ń bẹ láàrín Párádísè Ọlọ́run. Àti sí áńgẹ́lì ìjọ ní Símnà kọ̀wé. Nǹkan wọ̀nyí li ẹni tí í ṣe ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn wí, ẹni tí ó ti kú, tí ó sì tún yè. Èmi mọ iṣẹ́ rẹ, àti ìpọ́njú àti àìní rẹ, ṣùgbọ́n ọlọ́rọ̀ ni ọ́. Èmi sì mọ ọ̀rọ̀ òdì sí Ọlọ́run tí àwọn tí ń wí pé Júù li àwọn tìkálára wọn, tí wọn kì í sì ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n tí wọ́n jẹ́ sínágọ́gù ti Sátánì. Má ṣe bẹ̀rù ohunkóhun tí ìwọ ń bọ̀ wá jìyà rẹ̀. Kíyèsi i, èṣù yóò gbé nínú yín jù sínú túbú, kí a lè dán yín wò, ẹ̀yin ó sì ní ìpọ́njú ní ijọ́ mẹ́wàá. Ìwọ sá ṣe olóòótọ́ dé ojú ikú, èmi ó sì fi adé ìyè fún ọ. Ẹni tí ó bá lí etí, kí ó gbọ́ ohun tí Ẹ̀mí ń sọ fún àwọn ìjọ. Ẹni tí ó bá ṣẹ́gun kì yóò farapa nínú ikú kejì. Àti sí áńgẹ́lì ìjọ ní Pẹ́gámù kọ̀wé. Nǹkan wọ̀nyí li ẹni tí ó ní idà mímú olójú méjì nì wí pé, Èmi mọ iṣẹ́ rẹ àti ibi tí ìwọ ń gbé, àní ibi tí ìtẹ́ Sátánì wà, àti pé ìwọ di orúkọ mi mú ṣinṣin, tí ìwọ kò sì sẹ́ ìgbàgbọ́ mi lí ọjọ́ wọ̀n-ọn-nì nínú èyí tí Antipa í ṣe olóòótọ́ ajẹ́rìíkú mi, ẹni tí wọ́n pa nínú yín, níbi tí Sátánì ń gbé. Ṣùgbọ́n mo ní nǹkan díẹ̀ í wí sí ọ, nítorí tí ìwọ ní àwọn tí ó di ẹ̀kọ́ ti Báláámù mú níbẹ̀, ẹni tí ó kọ́ Bálákù láti mú ohun ìkọ̀sẹ̀ wá síwájú àwọn ọmọ Ísírẹ́lì, láti máa jẹ ohun tí a pa rúbọ sí òrìṣà, àti láti máa ṣe àgbèrè. Bẹ́ẹ̀ ni ìwọ sì ní àwọn tí ó gba ẹ̀kọ́ àwọn Nikolítánì pẹ̀lú, ohun tí mo kórìíra. Ronúpìwàdà, bí kò ṣe bẹ́ẹ̀, èmi ó tọ̀ ọ́ wá nísinsìnyí, èmi ó sì fi idà ẹnu mi bá wọn jà. Ẹni tí ó bá ní etí, kí ó gbọ́ ohun tí Ẹ̀mí ń sọ fún àwọn ìjọ. Ẹni tí ó bá ṣẹ́gun li èmi ó fi mánà tí ó pamọ́ fún jẹ, èmi ó sì fún un ní òkúta funfun kan, àti sára òkúta náà orúkọ tuntun tí a kọ sí i, tí ẹnikẹ́ni kò mọ̀ bí kò ṣe ẹni tí ó gbà á. Àti sí áńgẹ́lì ìjọ ní Tíátírà kọ̀wé.
Nǹkan wọ̀nyí li Ọmọ Ọlọ́run wí, ẹni tí ó ní ojú rẹ̀ bí ọ̀wọ́ iná, tí ẹsẹ̀ rẹ̀ sì dàbí idẹ dáradára. Èmi mọ iṣẹ́ rẹ, àti ìfẹ́ rẹ, àti ìgbàgbọ́, àti ìsìn, àti sùúrù rẹ, àti pé iṣẹ́ rẹ ìkẹyìn ju ti ìṣáájú lọ. Ṣùgbọ́n èyí ni mo rí wí sí ọ, nítorí tí ìwọ fi ààyè sílẹ̀ fún obìnrin nì Jésíbẹ́lì, tí ó pe ara rẹ̀ ní wòlíì, ó sì ń kọ́ àwọn ìránṣẹ́ mi, ó sì ń tàn wọ́n láti máa ṣe àgbèrè àti láti máa jẹ ohun tí a pa rúbọ sí òrìṣà. Èmi sì fi sáà fún un láti ronúpìwàdà, kò sì fẹ́ ronúpìwàdà àgbèrè rẹ̀. Kíyèsi i, èmi ó gbé e sọ sí orí àkéte, àti àwọn tí ń bá a ṣe panṣágà li èmi ó fi sínú ìpọ́njú ńlá, bí kò ṣe bí wọ́n bá ronúpìwàdà iṣẹ́ wọn. Èmi ó sì fi ikú pa àwọn ọmọ rẹ̀, gbogbo ìjọ ni yóò sì mọ̀ pé èmi li ẹni tí ń wádìí inú àti ọkàn. Èmi ó sì fi fún olúkúlùkù yín gẹ́gẹ́ bí iṣẹ́ yín. Ṣùgbọ́n ẹ̀yin ni mo ń sọ fún, ẹ̀yin ìyókù tí ń bẹ ní Tíátírà, gbogbo ẹ̀yin tí kò ní ẹ̀kọ́ yìí, tí kò mọ ohun ìjìnlẹ̀ Sátánì, bí àwọn tí ń wí, èmi kò di ẹrù mìíràn rù yín, ṣùgbọ́n èyí tí ẹ̀yin ní, ẹ dì í mú ṣinṣin títí èmi ó fi dé. Ẹni tí ó bá sì ṣẹ́gun àti ẹni tí ó bá pa iṣẹ́ mi mọ́ títí dé òpin, èmi ó fún un lí àṣẹ lórí àwọn orílẹ̀-èdè. Òun ó sì máa fi ọ̀pá irin ṣe àkóso wọn, bí a ti fọ́ ohun èlò amọ̀kòkò li a ó fọ́ wọn túútúú, bí èmi pẹ̀lú ti gbà láti ọ̀dọ̀ Baba mi. Èmi ó sì fi ìràwọ̀ òwúrọ̀ fún un. Ẹni tí ó bá ní etí, kí ó gbọ́ ohun tí Ẹ̀mí ń sọ fún àwọn ìjọ.